Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Ẹ làkàkà láti wọ ojú ọ̀nà tóóró. Ìwé orin, orin 150. Ó dá mi lójú, Jésù ń tèmi. Ẹ̀kọ́ àkọ́sórí. Ẹ làkàkà láti wọ ojú ọ̀nà tóóró, nítorí mo wí fún yín, ènìyàn púpọ̀ ni yóò wá ọ̀nà àti wọ̀, wọn kì yóò sì lè wọlé. Ìwé ìhìnrere Lúùkù orí 13 ẹsẹ̀ 24. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Lúùkù orí 13 ẹsẹ̀ 23 dé ẹsẹ̀ 30. Ẹnìkan sì bí i pé, Olúwa, dé àlè àwọn tí a gbàlà. Ó sì wí fún wọn pé, ẹ làkàkà láti wọ ojú ọ̀nà tóóró, nítorí mo wí fún yín, ènìyàn púpọ̀ ni yóò wá ọ̀nà àti wọ̀ ọ́, wọn kì yóò sì lè wọlé. Nígbà tí baálé ilé bá dìde lẹ́ẹ̀kan fùú, tí ó bá sì sé ilẹ̀kùn, ẹ̀yin ó sì bẹ̀rẹ̀ sí dúró lóde, tí ẹ ó máa kànkùn wípé, Olúwa, Olúwa, ṣí fún wa. Òun ó sì dáhùn wí fún yín pé, èmi kò mọ̀ yín níbi tí ẹ̀yin gbé ti wá. Nígbà náà ni ẹ̀yin ó bẹ̀rẹ̀ sí wípé, àwa ti jẹ, àwa sì mu níwájú rẹ, ìwọ sì kọ́ni ní ìgboro ìlú wa. Òun sì wí pé, èmi wí fún yín, èmi kò mọ̀ yín níbi tí ẹ̀yin gbé ti wá. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹkún àti ìpayínkeke yóò wà níbẹ̀ nígbà tí ẹ̀yin ó rí Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù àti gbogbo àwọn wòlíì ní ìjọba Ọlọ́run, tí a ó sì ti ẹ̀yin sóde. Wọn ó sì ti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn wá, àti láti àríwá àti láti gúúsù wá, wọn ó sì jókòó ní ìjọba Ọlọ́run. Sì wò ó, àwọn ẹni ẹ̀yìn ń bẹ tí yóò di ẹni iwájú, àwọn ẹni iwájú ń bẹ tí yóò sì di ẹni ẹ̀yìn. Ẹ̀kọ́ nínú Bíbélì kí wa lónìí, ẹnìkan bi Jésù pé, ṣé àwọn ènìyàn díẹ̀ ni yóò gbàlà? Ìdáhùn rẹ̀ kò dojúkọ iye àwọn ènìyàn, ṣùgbọ́n lórí ojúṣe kọ̀ọ̀kan. Ó dáhùn pé ẹ làkàkà láti wọ ojú ọ̀nà tóóró. Ó túmọ̀ sí pé ìgbàlà kì í ṣe ìwúlò lásán, ṣùgbọ́n ìfaramọ́ òtítọ́, ìrònúpìwàdà àti ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnu ọ̀nà tóóró dúró fún ìgbésí ayé tó jọ̀wọ́ ara rẹ̀ àti tí ó sì ní ìbáwí. Ọ̀pọ̀ ń fẹ́ ọ̀run, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ló fẹ́ kọ ẹ̀ṣẹ̀ àti ìgbádùn ayé yìí sílẹ̀. Gẹ́gẹ́ bí ìran Nóà ti gbọ́ ìhìnrere òdodo, ṣùgbọ́n Nóà àti ìdílé rẹ̀ nìkan ni wọ́n wọ inú ọkọ̀. Ìwé Jẹ́nẹ́sísì orí 7 ẹsẹ̀ 1. Bákan náà, ọ̀pọ̀ ń gbọ́ ìhìnrere lónìí, ṣùgbọ́n àwọn tó bá ronúpìwàdà ní tòótọ́ tí wọ́n sì tẹ̀lé Kristi ni a ó gbàlà. Jésù kìlọ̀ pé àkókò kan ń bọ̀ tí a ó ti ilẹ̀kùn. Èyí rán wa létí àwọn wúńdíá aláìgbọ́n nínú ìwé Mátíù orí 25 ẹsẹ̀ 1 dé 13 tí a fi sílẹ̀ níta nítorí wọn kò múra sílẹ̀ nígbà tí ọkọ ìyàwó dé. Bákan náà, nígbà ayé Lọ́ọ̀tì, àwọn àna rẹ̀ rẹ́rìn-ín sí ìkìlọ̀ rẹ̀, wọ́n sì ṣègbé ní Sódómù. Ìwé Jẹ́nẹ́sísì orí 19 ẹsẹ̀ 14. Àǹfààní tí a bá kọ̀ lónìí lè má tún wá ní ọ̀la. Kì í tó pé ká sọ pé a jẹun, a sì mu níwájú rẹ̀. Ìwé Lúùkù orí 13 ẹsẹ̀ 26. Nítorí pé ìmọ̀ àwọn iṣẹ́ ṣọ́ọ̀ṣì, ìmọ̀ àwọn àlùfáà tàbí ìránṣẹ́ gẹ́gẹ́ bí ìkórè bákan náà kò pẹ́ tó láti sọ pé àwa ti jẹ, a sì ti mu níwájú rẹ. Ìwé Lúùkù orí 13 ẹsẹ̀ 26. Torí pé mímọ̀ àwọn iṣẹ́ ìsìn ṣọ́ọ̀ṣì, mímọ̀ àwọn olùṣọ́ àgùntàn tàbí sísìn nínú ẹgbẹ́ akọrin pàápàá kò lè rọ́pò ìgbàlà tòótọ́. Jésù fẹ́ bá wa ní àjọṣe tó dán pẹ̀lú ẹ̀rí rẹ̀ nípasẹ̀ ìgbé ayé ìwà mímọ́.
Ìkìlọ̀ náà hàn kedere nínú ẹsẹ̀ tó kẹ́yìn pé àwọn ẹni ẹ̀yìn ń bẹ tí yóò di ẹni iwájú nínú ìjọba náà, nígbà tí àwọn ẹni iwájú ń bẹ tí yóò di ẹni ẹ̀yìn. Èyí yẹ kí ó rẹ̀ wá sílẹ̀ láti sin Ọlọ́run tọkàntọkàn àti òtítọ́ ní títẹ̀lé ẹnu ọ̀nà tóóró lọ sí ìgbàlà, kì í ṣe ẹnu ọ̀nà gbòòrò sí ìparun. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàlà jẹ́ ti ara ẹni. Gbìyànjú lójoojúmọ́ láti rìn ní ìwà mímọ́ nítorí pé híhá ni ẹnu ọ̀nà náà àti pé àkókò sì kúrú. Àdúrà. Olúwa ràn mí lọ́wọ́ láti má jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ rẹ nìkan ṣùgbọ́n olùṣe ọ̀rọ̀ náà. Fún mi ní oore ọ̀fẹ́ láti máa làkàkà lójoojúmọ́ láti rìn nínú òdodo rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.